Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ó ṣe díẹ̀ tá a bá wọn dá sí i, àníṣàlẹ̀ má máa dá sí i torí pé àlámọ̀rí Islam ni ó kan gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmí pátá ọmọ ìyá ni wọ́n. Ẹ wá rí ẹni tẹ́ ń wò yìí, former CAN chairman Ògbómọ̀ṣọ́, ẹ̀gbọ́n tí wọ́n sọ láìpẹ́ yìí, kọ́lọ́n kó máa ṣọ́ wa lọ́wọ́ ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́, àfojúfẹ́ ni máfọkànfẹ́ ni, ẹni tí ń ṣọ́ ni tá a ṣọ́. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ.
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni. Ohun tí mo máa ń ṣe ni pé lóṣooṣù mo máa ń send bulk message láti kí àwọn èèyàn ní oṣooṣù. Broadcast ni là ń pè bọ́kànlá yọ àwọn èèyàn ńlá lápò kan kò ń bẹ̀ ṣàpèjì bí wọ́n ṣe bá àwọn èèyàn ńlá sọ̀rọ̀ yàtọ̀ sí nọ́mbà. So mi kì í lọ lé Chief Imam o láti lọ gbàdúrà fún wọn. Mi sì ń gbàdúrà fún wọn personally. Èmi máa ń send bulk message. So bulk ọ̀kan lára àwọn messages tí wọ́n receive kò ní wọ́n fi ń sọ pé bóyá mo ń gbàdúrà fún wọn. Mi kì í lọ ń gbàdúrà fún wọn personally.
Tọ ọ̀rọ̀ tí bàbá yìí sọ tí wọ́n náà ń takò pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ, tí wọ́n sọ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ parọ́, bàbá yìí gangan ló ń parọ́ o. Ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yàtọ̀ sí ní tí bàbá yìí ń fèsì fún wọn. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò sọ wípé bàbá yìí máa wá ń ṣe àdúrà fáwọn ńlé o. Bàbá sì ń sọ wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé wọ́n wá ń ṣàdúrà fáwọn ńlé, pé irọ́ lọ̀rọ̀ yẹn. Ah ah, níbi tí bàbá yìí dàgbà dé báyìí, kí bàbá sì tún máa ṣàbòsí. Ẹgbọ́n tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ gangan.
Ẹ wá wo nǹkan, ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú tẹ́ ìmọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tọ́ba kan fẹ́ parí ẹ̀, wọ́n á ní "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you.
Ṣe rí nǹkan báyìí? Ṣe rí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ? Ṣe pé ó yàtọ̀ sí tí bàbá yìí ń sọ? Kì í sì ṣe pé bàbá yìí ṣe mistake o, kì í ṣe pé bàbá yìí ò wo fídíò yẹn o, pé wọ́n sọ fún wọn àbí nǹkan kan mọ́ra rárá o. Bàbá yẹn máa ń sọ ọ̀rọ̀ yẹn láti fi present Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bí ìgbàdí ara tí pòpùrọ́ ni wọ́n. Wọ́n tún ń sọ ọ̀rọ̀ yẹn láti jẹ́ kí ó yá àwọn èèyàn pé no, àwọn ò sí pẹ̀lú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì sọ ọ̀rọ̀ yìí, wọ́n fi takò, wọ́n fi bú wọn, kódà wọ́n fi ń yìn wọ́n ni wípé ah, ẹni rẹ ni ẹni yìí, àwọn jọ wà, kódà dáadáa ni kí ni wọ́n máa ń ṣe sáwọn. Wọ́n sọ pé máa ń ṣàdúrà fáwọn lọ́nà, máa ń send message sáwọn, kò sì sí rọ́nù yẹn. Ìtẹ̀mẹ̀fẹ́ mọ̀ wípé bàbá yìí, bàbá CAN chairman yìí, wọ́n mọ̀ọ́mọ̀ pa irọ́ yìí mọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni, wọ́n mọ̀ọ́mọ̀ yí ọ̀rọ̀ yẹn síbi tí ò yẹ kí ọ̀rọ̀ yẹn lọ ni. Ìtẹ̀mẹ̀fẹ́ mọ̀ ni wípé síwájú fídíò yìí, bàbá yìí ti kọ́kọ́ ṣe fídíò kan tẹ́lẹ̀ tó jẹ́ bí interview kan tó ń sọ gẹ́lẹ́ bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe sọ ni wípé wọ́n máa ń send message sí àwọn, wípé àmọ́ kì í ṣe àwọn nìkan o, wọ́n máa ń send broadcast ni.
Orúkọ mi ni Venerable Dr. J.S. Adégòkè, the former Sonakan chairman Ògbómọ̀ṣọ́. Ó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó lùkàrà lórí ayélujára tí Chief Imam sọ láìpẹ́ yìí pé CAN chairman l'Ògbómọ̀ṣọ́ máa ń send message yìí sáwọn lóṣooṣù. Mo fẹ́ appreciate wọn pé wọ́n sì ẹ̀ máa ń rí lóṣooṣù bó ṣe rí náà nù, ṣùgbọ́n kì í sáwọn nìkan ló máa ń rí bulk message tí mo máa ń send lóṣooṣù sí gbogbo àwọn tó wà lórí platform, kì í ṣe àwọn Chief Imam nìkan gan.
Gbogbo yẹn náà ní tí kí ni tá a nídìí ni ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn gangan tí kì í ṣọ̀tá èèyàn kì í ṣe báyẹn sọ̀rọ̀. Èèyàn dẹ̀ máa ń send message sí òun. Ẹni tó sọ̀rọ̀ kò sọ wípé personal message ni, kò sì sọ pé broadcast ni. Kẹ́yìn wá jáde ká sọ pé rárá mi send personal message sí ẹ o, broadcast mo ń send sí ẹ o. Ẹ̀yin yẹpẹrẹ ń tọ̀hún nìyẹn. Ẹni yẹn sọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àmọ́ ẹ̀yin wá ń jẹ́ kó yí ayé wípé ẹ̀ kì í ṣe ọ̀rẹ́ rẹ̀, pé ọ̀tá rẹ̀ ní. Ìtumọ̀ ntẹ̀yìn ń ṣe nìyẹn. If not, ìmáàmù sọ ọ̀rọ̀, wọ́n fi yìn yín ni, wọ́n fi kún yín lé ni. Ẹ̀yin wá jáde ní tí wọ́n sọ, ẹ wá ń sọ sí wọn lẹ́nu. Ẹ ti kọ́kọ́ ṣe interview kan tẹ́lẹ̀, tẹ́ narrate ní tí ìmáàmù sọ gẹ́lẹ́ bí ìmáàmù ṣe sọ. Ẹ wá padà tún wá ń ṣe press conference èmi, ẹ wá parọ́ mọ́ ìmáàmù. Torí kí ni? Káyé ṣáà lè mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ ìmáàmù. Àwa mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìmáàmù tẹ́lẹ̀, a mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ ìmáàmù, torí pé Allah subhanahu wa ta'ala ó ti jẹ́ kó yí àwa nínú Quran, Suratu Ali Imran, Quran chapter 3 ayah 118. Allah subhanahu wa ta'ala ó ní Ya ayyuhalladhina amanu la tattakhidhu bitanatan min dunikum la ya'lunakum khabala waddu ma anittum qad badatil baghda'u min afwahihim wa ma tukhfi suduruhum akbar. Ibi tí máa tú fún yín bẹ̀, ẹ̀yin náà lè ní English kan, ẹ lọ kà á. Gbogbo wa mùsùlùmí tó ń gbọ́ yìí náà lọ gbọ́ túmọ̀. Ibi tí máa tún bẹ̀ náà ni pé qad badatil baghda'u min afwahihim, ọ̀rọ̀ ìkórira, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ó ti jáde lẹ́nu wọn. Wa ma tukhfi suduruhum akbar, àmọ́ tó tún wà nínú ọkàn wọn ó le ju gbogbo eléyìí lọ. Ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ ìkórira ni tí bàbá chairman yìí, former chairman yìí ń sọ. In tó sì wà lọ́kàn bàbá yìí ó worst ju ìtàn sọ jáde yìí lọ, torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò sọ̀rọ̀ yín láì dáa. Wọ́n sọ̀rọ̀, wọ́n fi yìn yín ni, wọ́n fi ròyìn yín dáadáa. Èyí sì jáde síta, ẹ wá yí ọ̀rọ̀ wọn, ẹ parọ́ mọ́ wọn. Ẹ kọ́kọ́ sọ̀kan, ẹ fi jẹ́ kó yé wípé ẹ kì í send message sí wọn personally, ẹ ní personal relationship pẹ̀lú ẹ, kàn send broadcast. Ẹ kọ́kọ́ já rank wọn bẹ́ẹ̀, ẹ ṣẹ̀ tí wá ṣe program èmi, ẹ tún wá ń parọ́ mọ́ wọn ní tí wọ́n sọ, ẹ wá ní wọ́n sọ. Kí Allah kó ṣàánú wa. Ẹ̀kọ́ lélẹ̀ fún gbogbo wa mùsùlùmí o. Ẹ̀kọ́ lélẹ̀ jẹ́ fún gbogbo wa mùsùlùmí. Ronú sí dáadáa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Medina Online Madrasa, we are booming. Learn Quran Arabic. No dulling inside your room. Call or WhatsApp 08133 258671. Al Madina Day for you.